Sọ pé, "You know what, Mr. Ogundola, if you continue láti máa ṣiṣẹ́ ń bí báyìí, you can keep the 150,000. Ṣùgbọ́n if you resign, you have to return the 150,000." So is it a gift?
A gift.
Kí ló tí ò ń ṣe gift?
Ó ti ta iṣẹ́ mọ́.
Because ó ní condition nínú.
Torí pé ó ní condition, àbí?
Bẹ́ẹ̀ ló ní condition nínú.
Ẹ̀hẹ́n. So wọ́n sọ wípé for you to keep it, you have to fulfil this condition if you want to keep it. So gbogbo yín sọ fún mi wípé that cannot be a true gift if there is a condition for you to keep that money, then it is not a gift. So sẹ́yìn pé gbogbo wa kò sẹ́ à disagree lórí bí èèyàn ṣe ń gbà, àbí? Àti nǹkan tó jẹ́ àti implication wípé it's eternal, gbogbo kò sẹ́ni tó disagree pẹ̀lú yẹn. A sọ pé the nature of the giver and the nature of the gift is that it is eternal. A sọ pé a disagree lórí yẹn. Now, à ń sọ nípa keeping it, maintaining that gift in your account, seeing that that gift continues to be in your account. A dẹ̀ wá sọ pé tó bá yẹ kó wà conditional on the fact that o gbọ́dọ̀ máa continue láti máa ṣiṣẹ́ nínú iléeṣẹ́ yẹn, that means it is not a gift. So ta ló disagree pẹ̀lú yẹn? Ta ni ó sọ fún wa pé ẹ̀bùn sì ni, even though you have condition to fulfill in order to keep it? All right, kò sẹ́ni tó disagree. Thank you very much. We are all getting there, àbí? Díẹ̀ díẹ̀. So now, ẹ jẹ́ ká wá wo another situation tó jẹ́ wípé wọ́n san owó yín sílẹ̀ níbẹ̀rẹ̀ ọdún, wọ́n ti san owó one quarter sílẹ̀. Let's say pé at the beginning of the year, ó yẹ kẹ́ wà entitled sí, let's say, accommodation allowance ní lọ́dún. It is the let's say 500,000 ni wọ́n sọ pé wọ́n máa fún yín lọ́dún fún accommodation allowance. Wọ́n ti wá fún yín lówó yẹn sílẹ̀ láti January. Is it a gift?
No.
Kì í ṣe gift nítorí pé a ṣì máa ṣiṣẹ́ fún.
Brother Lekan, kí ló dé tí kì í ṣe gift?
Torí pé a ṣì máa ṣiṣẹ́ fún, sir.
Torí pé ẹ sì máa ṣiṣẹ́ fún un, right? So salvation, Jesus did not give us salvation on credit. Wípé a sì máa ṣiṣẹ́ fún un. If you continue to do these things, then you will keep it. That means it's not a true gift. Anything. So nísìnyí, we are talking about the nature of a true gift. The nature of a true gift is that you do not need to do anything in order to keep it, which means you don't need some condition to fulfill in order to keep it. Also, you do not need some condition to fulfill in the future in order to earn it or to continue to keep it. So, the more difficult part, which is number 3. Brother Lekan again, 30 àti tí mo sá láti focus on lónìí. Mo ti fún wọn ní bàtà yẹn, mo lè sọ pé ọ̀fẹ́ ni. And this bàtà, ó máa last bẹ́ẹ̀ mi díje ni. After 2 days, àbí after 2 years jàre, Brother Lekan náà wọ́n rí i pé òótọ́ ni bàtà yìí ń bẹ́ mi díje, mo sọ̀rọ̀ ẹ̀ lórí lóòótọ́. But wọ́n á kó bàtà yẹn, wọ́n á kó padà wá fún mi. Wọ́n wá sọ wípé, "You know what, ẹ ṣeun, but I think I am done pẹ̀lú bàtà yìí." So now, kí la máa sọ sí yẹn?
The gift remains from the giver.
Okay, thank you, thank you, sir. So the giver will still see it as a gift. Abi? The giver will still see it as a gift. All right. So now, ẹ jẹ́ ká wá wo àwọn common objections. Common objections. Before I go to the common objections, ẹ jẹ́ kí n ṣàlàyé díẹ̀ sí lórí yẹn. Ṣé ẹ nígbà mo sọ pé mo ní the giver will still see it as a gift. But don't forget pé the same giver òun náà ni judge. Right? Báwo ló ṣe ń judge wa? Ó ń judge wa on the fact pé òun fún wa ní ìyè àìnípẹ̀kun, right? Adẹ̀gbá. So to him, òun ti fún wa. And we have it and we have received it from him. So in his own account, We have it. Àbí? Nínú account tiẹ̀. So account yẹn ni ó sì lò láti ṣe ìdájọ́. Alright, so let's now look at àwọn nǹkan táwọn èèyàn máa ń sọ. Number one tí táwọn èèyàn máa ń sọ òní wípé àwọn tí ò gbàgbọ́ wípé gbogbo nǹkan táwọn sọ yìí, àwọn tí ò gbàgbọ́ tí wọ́n sọ pé, you know what, èèyàn lè pàdánù ìgbàlà. So kí ni nǹkan tá a gbọ́ látọ̀dọ̀ wọn tó yẹ pé they will commonly say? Alright, the first thing, mo ń bọ̀. Okay, the first thing ni pé wọ́n ló ṣeé ṣe kí èèyàn ṣubú kúrò nínú ìgbàgbọ́, gẹ́gẹ́ bí Dr. Ogunlesi ṣe sọ wípé nǹkan táwọn èèyàn máa ń sọ láti inú ìwé Hébérù. So an example of what they use ó ní Hebrews 6. Ẹ já lọ sí Hebrews 6, Hebrews 6 verse 4 to 6. Nítorí àwọn tí a ti là lójú lẹ́ẹ̀kan, tí wọ́n sì tọ́ ẹ̀bùn ọ̀run wò, tí wọ́n sì ti di alábàápín ẹ̀mí mímọ́, tí wọ́n sì ti tọ́ ọ̀rọ̀ rere Ọlọ́run wò àti agbára ayé tí ń bọ̀, tí wọ́n sì ṣubú kúrò, kò lè ṣeé ṣe láti sọ wọ́n di ọ̀tun sí ìrònúpìwàdà, nítorí wọ́n tún kan ọmọ Ọlọ́run mọ́ àgbélébùú sí ara wọn lé ọ̀tun, wọ́n sì dojú tì í ní gbangba. Ẹ wo ọ̀rọ̀ yẹn tó sọ pé ó ní kò lè ṣeé ṣe láti sọ wọ́n di ọ̀tun mọ́. Kò lè ṣeé ṣe. Nǹkan tó sọ nìyẹn. Ó ní kò lè ṣeé ṣe láti sọ wọ́n di ọ̀tun mọ́. Alright, so àwọn tí à ń sọ yìí, ṣé wọ́n ti dẹni ìgbàlà lóòótọ́? That's the thing. Ṣé wọ́n ti di ẹni ìgbàlà lóòótọ́? Ṣé ẹ tẹ́ bá lọ gbọ́ ẹ̀kọ́ tá a ṣe lórí Hebrews, nínú ẹ̀kọ́ yẹn, ọyẹ àwọn tá a bá ti gbọ́ ẹ̀kọ́ yẹn tí mo ṣe lórí Hebrews ní 2020, 2023, 2023. So nǹkan tá a sọ nínú ẹ̀kọ́ yẹn ni pé ìgbàgbọ́ ìrìn àjò ni. Ìgbàgbọ́ ìrìn àjò ni. When we say ìrìn àjò ni ìgbàgbọ́ sí ìgbàlà là ń sọ o, wípé pàápàá jùlọ fún àwọn Jew, they need to first of all overcome some of the traditions. They need to overcome some of the hurdles tó wà lójú ọ̀nà. Ó pọ̀ fún wọn gẹ́gẹ́ bí ẹ̀sìn, gẹ́gẹ́ bí ìlànà, gẹ́gẹ́ bí oríṣiríṣi àwọn nǹkan tó wà lójú ọ̀nà tó jẹ́ pé wọ́n gbàgbọ́. Ó ní ẹni tó kọ̀wé Hébérù ti sọ nípa rẹ̀ láti orí kìíní ló ti ń sọ fún wọn nípa bí Jésù ṣe sàn, bó ṣe pọ̀ ju àwọn nǹkan yẹn lọ. So ìrìn àjò ló jẹ́ fún wọn. Lórí ìrìn àjò yẹn, oríṣiríṣi ìkóríta ló wà tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ prevail upon. So ẹni tá a ti wàásù ìyìn rere Kristi fún nínú wọn, òun ni àwọn tó ń sọ yìí. So they can walk back from receiving that salvation. Kò ń ṣe pé wọ́n ti gbàgbọ́. Ó sọ pé ẹja àtúnkà verse 4: nítorí àwọn tí a là lójú lẹ́ẹ̀kan, tí wọ́n sì ti tọ́ ẹ̀bùn ọ̀run wò, tí wọ́n sì ti di alábàápín ẹ̀mí mímọ́. So that description, tá a bá examine the entire book dáadáa, a lè rò pé ẹni tó ń describe ni believer. Is not describing a believer. He is describing somebody that has been exposed to the light of God's word completely. Tẹ́ bá lọ sí Hebrews 10 náà, ẹ rí ń bẹ̀ pé nǹkan tó ó repeat the same thing ní Hebrews 10. Ní Hebrews 10, ó jẹ́ ká mọ̀ wípé àwọn tó ti wà exposed to the full light of the gospel ló ń sọ, ṣùgbọ́n tó jẹ́ wípé they walk back from embracing it, àwọn yẹn ló ń sọ. Unfortunately, I have more fish to fry nínú ẹ̀kọ́ yìí, so I will not take that passage as the whole thing tí máa lo gbogbo àkókò yòókù lórí ẹ̀. So mo kàn sọ fún wa ni pé this is an example of scriptures táwọn èèyàn máa ń lò tí wọ́n fi máa ń counter wípé èèyàn lè pàdánù ìgbàgbọ́. Okay, verse 9: ṣùgbọ́n olùfẹ́, àwa ní ìgbàgbọ́ ohun tí ó dára jù bẹ́ẹ̀ lọ ní tiyín, àti ohun tí ó faramọ́ ìgbàlà bí àbá bá tiẹ̀ ń sọ báyìí. New Living Translation. Okay, let's read NLT. NLT, mo ń bọ̀. Dear friends, even though we are talking this way, we really don't believe it applies to you. Thank you very much, sir. We are confident that you are meant for better things, things that come with salvation. So, ẹ máa rí i pé things that come with salvation is telling us they were not yet saved. So which is confirming explanation tí mo ṣe ní verse 4 to 6 pé he's talking about people that are not yet saved. That verse 9 clearly shows that it doesn't apply to believers, because he said that we really don't believe it applies to you. Nínú King James Version, ó ní pé we are persuaded of better things of you, right? So we don't believe it applies to you. We are confident that you are meant for better things, right? So he's talking about people that the gospel is still being preached to. Tẹ́ bá tẹ̀ ka the entirety of Hebrews, it is going to be very, very clear. Tẹ́ bá kà láti chapter 1, ẹ máa rí pé ó ti lo different different things láti persuade wọn about the way, about the new and living way, which is Christ. So it's a persuasive book. Ó ń tà láti persuade wọn ni. So If you are writing this to the people you are persuading, it cannot suddenly apply to the people that are saved. So now, the next one is John 15:6. Bí ẹnìkan kò bá gbé inú mi, a gbé e sọnù gẹ́gẹ́ bí ẹ̀ka, á sì gbẹ, wọ́n á sì kó wọn jọ, wọ́n á sì sọ wọ́n sínú iná, wọ́n á sì jóná. So now, ibi báyìí ó ń sọ nípa wípé ẹni tí ò bá dúró nínú òun, àbí? So now, a máa rí wípé nígbà míì wà tó jẹ́ wípé dídúró nínú mi tí Jésù ń sọ ń bẹ̀, a máa interpret ẹ̀ gẹ́gẹ́ bí pé somebody is a believer and he has to abide in Christ. Ṣùgbọ́n nínú language tí Jòhánù tó kọ̀wé yẹn máa ń lò, abide tó ń sọ yẹn, ó ní í ṣe pẹ̀lú àwọn disciple tó ń tẹ̀lé Jésù. Nígbà táwọn disciple yẹn sì lélẹ̀ tí wọ́n ń tẹ̀lé Jésù, a ó rí i pé ǹjẹ́ ẹnikẹ́ni wà nínú wọn tó jẹ́ ẹni ìgbàlà, tó ti di ẹni ìgbàlà?
Rárá. Rárá.
All right. So you cannot be talking about abiding in Christ for somebody who's already saved, because nobody was saved. So ẹlòmíín wà tó jẹ́ pé nínú àwọn èèyàn gbà yẹn tó jẹ́ pé they just appear to be connected to Christ, tó jẹ́ pé they are not really connected and they were not really following him. Àpẹẹrẹ ni Judas. But we are not saying Judas was not saved or any other, because nobody was saved. Salvation as we use it today does not even apply to them. Sọ̀rọ̀ mi yé wa? But in terms of wípé somebody that stay with Christ, in the use of that word abiding ló ń tọ́ka sí. Hallelujah. So ìyẹn ò ní í ṣe pẹ̀lú pé onígbàgbọ́ tí ò bá dúró nínú ìgbàgbọ́ ẹ̀, a ó sọ sínú iná. Rárá, that's not what he say. Máa sọ the reason for balance o. A bá sọ nípa nǹkan táwọn èèyàn ń pè ní balance, even though there is no, èmi ò believe no balance, because it's when you don't teach something well that you need balance. But when something is clear, for example, ní ìsìn kí wọ́n bá béèrè pé what is your name, which work do you do? You not say, "Oh, I've told you, but let me balance it." It means you are not clear, àbí? Your name is your name, your profession is your profession. So if you explain something well and it's very clear, there is no need for balancing. So, but sometimes we just need to provide some explanation wípé okay, tí àwọn èèyàn bá fẹ́ rò wípé okay, does that mean, because ẹlòmíì kan lè rò wípé, so does it mean pé mo wá lè ṣe anything? That means I can do anything. In fact, mo fẹ́ jẹ́ ká mọ̀ pé onígbàgbọ́ gan ò kí ń ronú báyẹn. In fact, if somebody is thinking like that, that may be a sign pé kò gbàgbọ́ láti ọkàn. Sọ̀rọ̀ mi yé wa? So because a believer does not think like that. All right, ẹ já tẹ̀síwájú. The third one, Matthew 24 verse 13. Matthew 24 verse 13. Matthew 24 verse 13. Ṣùgbọ́n ẹni tí ó bá forí tì títí dé òpin, òun náà ni a ó gbàlà. This one is easy. Why? Context yẹn is not talking about believers, right? It's talking about persecution. Àbí? Àwọn wípé àwọn tó jẹ́ wípé wọ́n ń persecute, because nǹkan tí Jésù sọ ní Matthew 24 nìyẹn. Tá bá wo, mo fẹ́ wo àwọn verses tó jẹ́ wípé ó wà níbẹ̀. All right. Wòlíì èké púpọ̀ ni yóò dìde, wọ́n ó sì tan ọ̀pọ̀lọpọ̀ jẹ, àti nítorí ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀, ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò di tútù, ṣùgbọ́n ẹni tí ó bá forí tì dé òpin ni a ó gbàlà. So he's talking about some things that will happen later and how it will be difficult for many people to continue to profess Christ. So persecution ló ń sọ wípé some people, so the salvation tó ń sọ is not salvation in the sense tá a mọ̀ ní ìsìn. Kì í ṣe irú salvation tá à ń sọ ló ń sọ. Ó ń sọ nípa if you endure unto the end, you will be saved from that evil. So because that's the context tó apply nígbà yẹn. So another one, First Corinthians 9.
Mo fẹ́ béèrè question. Ẹ jọ̀ọ́ pastor, mo fẹ́ béèrè question.
All right.
Ibi tẹ quote Matthew 24:13 yẹn.
Yeah.
Àwọn kan máa ń sọ pé it's even referring to tribulation period. It's not referring to, àwọn kan máa ń sọ bẹ́ẹ̀. Mi mọ comment yín lórí yẹn. Pé that context is referring to tribulation period.
Now it's both. It's referring to something that will happen and something that has already happened. Because tẹ́ bá wo Matthew 24, ìgbà míì wà tó jẹ́ pé àwọn ẹsẹ̀ míì wà níbẹ̀ tó máa jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé this thing has already taken place, especially when Jerusalem was burnt down. Tí àwọn Roman tí wọ́n invade Jerusalem, I think AD 96 or something, AD 67 or something. It can be AD 67 or AD 96. I don't remember the exact date.
So àwọn nǹkan tí Jésù sọ ń bẹ̀, many of them ti happen, but many theologians wọ́n tún máa ń apply it to last day events and they are correct, because tẹ́ bá tún wo àwọn nǹkan tó wà ń bẹ̀, many of them are consistent pẹ̀lú àwọn nǹkan tó wà ní Book of Revelation àti nǹkan tó wà ní Book of Daniel, gẹ́gẹ́ bí àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. So it has ẹ má bínú torí òyìnbó mi pọ̀, it has apocalyptic implications. Ìyẹn ni pé àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ ní ìgbà tó sì ń bọ̀. So there are some things níbẹ̀ tí wọ́n pé Jésù tó refer sí. So to say wípé it has to do with tribulation is correct.
Ẹ ṣé, thank you.
Yeah. All right. So First Corinthians 9:27. First Corinthians 9:27. Paul ló ń sọ̀rọ̀ mi báyìí. Ó ní pé ṣùgbọ́n èmi ń pọ́n ara mi lójú, mo sì ń mú un wá sábẹ́ ìtẹríba pé lẹ́yìn tí mo ti wàásù fún àwọn ẹlòmíràn nítorí ohunkóhun, kí èmi tìkára mi má sì di ẹni ìtanù. Kí èmi tìkára mi má sì di ẹni ìtanù. Brother Lekan, I know you're saying, "Ẹ̀hẹ́n." Àbí? Okay, so how will they explain this one? It is Paul that is saying it is after Jesus has already risen from the dead, after people have already started believing. You know, so eléyìí pé Paul said it can still be a castaway. Okay, so ẹ jẹ́ á wo ọ̀rọ̀ tí wọ́n pè ní castaway, castaway or disqualified. Ó ní ọ̀rọ̀ tí wọ́n pè ní adokimos. Adokimos. Adokimos ní èdè Greek, it does not mean unsaved. It means to be disqualified from receiving a prize. So kí ni nǹkan tí Paul, kí ni nǹkan tó ń labour fún? Kí ni nǹkan tó ń ṣiṣẹ́ fún? A prize, a reward. The last time I checked, salvation was not a reward. What is it? A gift. Àbí? Àbẹ́ ìmọ̀ yàtọ̀ láàrin reward àti gift. 250,000 tàbí sàpẹrẹ lẹ́ẹ̀kan, 100,000 bẹ̀ ní reward, 150,000 ní gift. Àbí? Reward ní í ṣe pẹ̀lú nǹkan tẹ́ ẹ ṣe. So nǹkan tó ń sọ mí báyìí, anything Paul is labouring for has to be reward, cannot be gift. So to be disqualified from receiving the reward of your service to God. Nǹkan tí ó máa ń jẹ́ kí ọ̀rọ̀ ìgbàlà dàrú mọ́ ọ̀pọ̀lọpọ̀ lójú òun ni wípé they cannot tell the difference between being saved, being a believer and serving God. Serving God, Ọlọ́run ó fún wa ní èrè, kò ní fún wa ní ẹ̀bùn. So the issue of a ó fi ìjọba ọ̀run ṣèrè jẹ. So yẹ kẹ́ sàmì sí àdúrà bẹ́ẹ̀.
No.
So torí pé kò lè jẹ́ èrè, ẹ̀bùn ni. Sọ̀rọ̀ mi yé wa, ti sọ̀rọ̀ àtàlẹ́ ọ̀pọ̀lọpọ̀ nígbà yẹn nípa yẹn, kò lè jẹ́ èrè, ẹ̀bùn ni. Ìjọba ọ̀run lèrè onígbàgbọ́ o. So ẹ̀bùn ni, kò ń ṣe èrè. Ṣùgbọ́n èrè ni nǹkan tí Ọlọ́run ó fún wa because we served him. So ìyẹn, we are the one that laboured for it. Hallelujah. So ẹ jẹ́ ká wo the final one, even though kò ń ṣe bẹ́ẹ̀ ló parí sí, so a máa continue from that láti next week. But ẹ jẹ́ ká wo First Timothy chapter 4, First Timothy chapter 4 verse 1. Ṣùgbọ́n ẹ̀mí ń tẹnumọ́ pé ní ìgbà ìkẹyìn àwọn mìíràn yóò kúrò nínú ìgbàgbọ́, wọn ó máa fiyè sí àwọn ẹ̀mí tí ń tanni jẹ àti ẹ̀kọ́ àwọn ẹ̀mí èṣù. So ó ní pé àwọn kan yóò kúrò nínú ìgbàgbọ́. So people are arguing pé that means pé ó ṣeé ṣe láti kúrò nínú ìgbàgbọ́ nìyẹn. Yes. So kíkúrò nínú ìgbàgbọ́, is it to unbelieve what you have believed or something that reveals your unbelief? Ṣé òun unbelieve nǹkan tó believe ni, àbí ó ń show wípé you have always not been fully convinced about this? So think about it. Ẹ má gbàgbé pé ní ọ̀pọ̀ ẹ ní in the early church náà, wọ́n pọ̀ bẹ́ẹ̀, irú situation bẹ́ẹ̀ pọ̀. John náà sọ, ó ní pé wọ́n jáde kúrò láàrin wa kó bá a lè fi hàn wípé they were not part of us. Àwọn tó dẹ̀ ń sọ yìí kò ń sí àwọn tó ṣẹ̀ join wọn o, àwọn tó ti wà ń bẹ́ẹ̀ tẹ́jọ jìyà, tẹ́jọ sí everything ni. Ó ní pé they left us that it might be shown that they were not part of us. Ah ah.
Àwọn tẹ́ ẹ jọ ń roll, ó ní they were not part of us. Ó ní that it might be known. Ẹja lọ síbẹ̀, ẹja parí síbẹ̀. So First John 2 ló wà. First John chapter 2, I think it's verse 18. Ẹja ọ̀kà láti verse 18. Ẹ̀yin ọmọ mi, ìgbà ìkẹyìn lé èyí. Bí ẹ̀yin sì ti gbọ́ pé aṣòdì sí Kristi ń bọ̀ wá, àní nísinsìnyí aṣòdì sí Kristi púpọ̀ ní ń bẹ, nípa èyí tí àwa fi mọ̀ pé ìgbà ìkẹyìn ni èyí. Wọ́n ti ọ̀dọ̀ wa jáde. Níbo ni wọ́n ti jáde o? Látọ̀dọ̀ wa, from the church. Ṣùgbọ́n wọn kì í ṣe ara wa, nítorí wọn ìbá ṣe ara wa, wọn ìbá bá wa dúró. You see that anybody who departs, ojú wo lọ́lọ́run fi ń wò ó? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, he was never part of us. Anybody who departs was never part of us. Ṣé ẹ rí nǹkan tí mo believe pé the best explanation in terms of ojú ta fi ń wo some of these things ni pé God knows everything. Ṣé mọ̀? God knows the past, the present and the future. In fact, Ọlọ́run mọ future bá ṣe mọ past, bá ṣe mọ present o. Ju bá ṣe mọ present lọ́lọ́run mọ future. But God knowing the future does not mean God caused what happened in the future. It's still human being that caused what happened in the future. Ṣùgbọ́n God already knows. Nǹkan tí mo fẹ́ ká mọ̀ ò ní pé àwọn wo ló pè ní aṣòdì sí Kristi yìí? Kò ń ṣe irú àwọn aṣòdì sí Kristi tá a mọ̀ nínú àwọn movie o, nínú end time movies, how one antichrist will come and he's going to be the man of sin that is revealed according to what Bible says. Wípé antichrist will now come, "Hey, I'm the antichrist." Ẹ oríṣiríṣi èèyàn ti pè ní antichrist. Gbà kan wà tó yẹ pé George Bush ní antichrist. Nígbà tí America tún change president tó dé Obama, Obama náà ń sọ pé Obama ní antichrist. Nígbà tó kúrò mẹ́yẹn, ó yà pé Trump ní the new antichrist báyìí nísìn. So anybody tó bá ti jẹ́ president America náà máa ń pè ní antichrist, làwọn èèyàn máa ń pè ní antichrist. Àìmọ̀ kánmọ̀kan ni. So what is antichrist? Bọ́rọ̀ yẹn ṣe sọ, ẹni tó tako Kristi àti ohun tí Kristi wá ṣe àti ìgbàlà tó wà nínú Kristi, bóyá nípa ẹ̀kọ́ ni o, tàbí nípa ìgbàgbọ́, tàbí nípa ìhùwàsí, tó jẹ́ pé ó tako what Christ represent, what came through Christ. So ẹni tó ń sọ wípé ó kúrò nínú ìgbàgbọ́ yẹn is against Christ, is now speaking against Christ, is now saying Jesus yẹn, Jesus is not Lord. Ẹ má jẹ́ kí anybody fi búrẹ́dì kó yín lọ́bẹ̀ lọ. You go say ẹ rí pé àwọn bẹ́ẹ̀ ti pọ̀ jù lónìí, wọ́n pọ̀ káàkiri lónìí. There was even one woman like that tó jẹ́ pé woman yẹn ó bá mi argue lórí internet lọ́jọ́ kan. Bẹ́ẹ̀ tó bá mi argue, èmi ò dá lóhùn actually, because mi kì í sábà dárò àwọn bẹ́ẹ̀ ló ń bọ̀. Ó lọ sórí post wa, one of the videos tá a ṣe tó yẹ kó trend nígbà kan. So ó lọ sórí fídíò yẹn, òun gan wá lọ post fídíò yẹn sórí wall ẹ̀, torí bí àwọn olóríṣà ni tí wọ́n ti pọ̀ káàkiri káàkiri sí àwọn oníṣẹ̀ṣe káàkiri. Kò tiẹ̀ gbé Nàìjíríà gan, abroad ló ń gbé, ó dẹ̀ ní following gan. So ó wá gbé fídíò yẹn tí wọ́n wá ń criticize wa. So wá sọ nǹkan kan wípé mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó ní bàbá tó ń wàásù yìí, ó ní pé wípé mo fẹ́ kẹ́ mọ̀ wípé àtinú ilé ìgbàgbọ́ lèmi ti wá. Ó ní daddy òun CAC pastor ní daddy òun. Ó nígbà tí òun dàgbà, tóun tí òye yé òun, lòun rí wípé ọ̀nà yẹn is not the right way. So irú ẹni bẹ́ẹ̀ ní ìsìn á máa wò pé ah, àwọn èèyàn náà máa ń kúrò nínú ìgbàgbọ́ yẹn, a jẹ́ pé ìmọ́lẹ̀ ó ti tàn sí wọn ní. Kí ni ìmọ́lẹ̀? Wọ́n wọnú òkùnkùn lọ ni. Why? Because they've always been in darkness. Nǹkan tí wọ́n sọ fún wa nìyẹn pé so they are now saying things against Christ. Kí ni tí Jòhánù sọ fún wa nípa irú àwọn bẹ́ẹ̀? Wọ́n ti ọ̀dọ̀ wa jáde, ṣùgbọ́n wọn ì ṣe ara wa, nítorí pé tó bá pé wọn ara wa ni wọ́n jẹ́, they will have continued. So ó ń sọ wípé anybody who is genuinely saved will continue. If somebody does not continue, it's a sign that he was never saved. Nǹkan tí Jòhánù sọ fún wa ni. Jésù á ràn wá lọ́wọ́.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button, kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.